Níṣẹ́ ni ariwo ńlá ló mà tún sọ lórí ẹ̀rọ ayélujára nígbà tí ọmọdébìnrin ẹni ọdún 11 kan tórúkọ ẹ̀ ń jẹ́ Àánú Adeleke, ìyẹn 11 years old child, tí ó tún gba orí ẹ̀rọ ayélujára lọ tó lọ tú àṣírí wípé gbajúgbajà olórin tàkasúfèé ní David Adeleke, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Davido, òun ni bàbá òun àti pé òun ló fún ìyá òun lóyún tí wọ́n fi bí òun, tí ọ̀rọ̀ yìí tó sì ti di ariwo àti awuyewuye ńlá. Ṣùgbọ́n tí àwọn tí ó mọ̀ nípa ọ̀rọ̀ yìí wọ́n ti sọ̀rọ̀ sókè, wọ́n ti gbẹnu sí máìkì gẹ́gẹ́ bí àṣà àwọn ọmọ àsìkò yìí o, tó sì ti sọ bọ́rọ̀ ṣe jẹ́ àti bí Àánú Adeleke bó ṣe jẹ́ nínú ọ̀rọ̀. Nínú fídíò tí Àánú Adeleke tó gbé sórí ẹ̀rọ ayélujára ló jẹ́ kó di mímọ̀ pé Davido gan ni bàbá òun, bẹ́ẹ̀ ló kí Davido kú ayẹyẹ ọdún gẹ́gẹ́ bí bàbá ẹ̀. Nígbà táwọn èèyàn ń kọ́ ha tí wọ́n ń sọ pé ńgbà wo ni Davido bí ọmọ tó dàgbà tó bẹ́ẹ̀ tó ti tó ọmọ ọdún 11 yan Àánú Adeleke, tí wọ́n ń béèrè pé ńgbà wo ni ló bí irú ọmọ bẹ́ẹ̀, òun ni ariwo mà sọ, tó sì jẹ́ pé àwọn ọ̀tá Davido níṣe ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ni máa fi sọ̀rọ̀ sí wípé bàbá gbogbo ayé ni, àti wípé kò lè kó ara ẹ̀ níjàánu, kò sì ní nǹkan tí wọ́n ń pè ní ìtẹ́lọ́rùn, nítorí pé ó ti níyàwó, ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó ni, ìyàwó ẹ̀ rẹwà, ṣùgbọ́n ó tún bá àwọn obìnrin láṣepọ̀ kiri. Nígbà tí ọ̀rọ̀ tí Àánú Adeleke fídíò tó gbé síta tó ti ń di ariwo, níṣe ni ọ̀kan lára àwọn agbẹjọ́rò Davido, ṣùgbọ́n tó jẹ́ agbẹjọ́rò tẹ́lẹ̀ fún Davido, ìyẹn amòfin Ọmọọba Àjùdúà nínú mà sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Bàbá náà ó jẹ́ kó di mọ̀, ìyún ọkùnrin náà ó jẹ́ kó di mọ̀ wípé kò sóòótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí Àánú Adeleke tí ó sọ. Ó ní lóòótọ́ bí wọ́n bá ń kọ ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára bẹ́ẹ̀, òun kì í fẹ́ sọ̀rọ̀ tàbí dáhùn, ṣùgbọ́n èyí tí Àánú Adeleke tó lọ ṣe, ó lẹ́ni bá kọ, ó lẹ́ni náà ṣàṣìṣe. Ó ní nítorí ó dùn òun gidigidi kó lè sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Amòfin Àjùdúà ní tóun mọ̀ ni pé ní ìgbà tí Àánú Adeleke tó ìyá ẹ̀ tán kọ́kọ́ jọ jáde pé Davido ló ní ọmọ náà, ó ní bàbá Davido, ìyún ọ̀mọ̀wé Dèjì Adeleke, níṣe ló dá sọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí bàbá dáadáa. Ó ní ṣe ni bàbá náà gbé owó tabua sílẹ̀ tó ní kán lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ fún Àánú Adeleke ní ilé ìwòsàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Kódà ó ní kó má bàa dàbí àbòsí, níṣe ni bàbá Davido tó sọ fún ìyàwó ìyá Àánú Adeleke pé ilé ìwòsàn tó bá wù ú ní kí ó ti lọ ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ náà, kó má dàbí pé bóyá àwọn làwọn mú un lọ ilé ìwòsàn táwọn ti fún dókítà lábẹ́tẹ́lẹ̀ láti sọ pé àwọn kọ́ làwọn lọ́mọ. Amòfin Àjùdùà ní lẹ́yìn àyẹ̀wò ẹ̀jẹ̀ náà, ó ní níṣe làyẹ̀wò ẹ̀jẹ̀ jẹ́ kó di mọ̀ pé Davido kọ́ ló bí Àánú Adeleke, àti pé wọn kò tiẹ̀ tán mọ́ra wọn rárá àti rárá. Amòfin Àjùdùà wá ní tó bá jẹ́ pé bẹ́ẹ̀ pé ńgbà tọ́rọ̀ ti rí bẹ́ẹ̀, ó ló jẹ́ nǹkan ìbànújẹ́ láti torí Àánú Adeleke láti wá máa parọ́ mọ́ Davido pò ní bàbá òun. Ó ní àwọn tó tì síta, ó ní àwọn lòun rí báwí nítorí ọmọ náà ṣì kéré, àti pé wọ́n fẹ́ fi bà Davido lórúkọ jẹ́ ni, tó sì ní ìwà tó burú gbá pátápátá jáì ní.